Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Ṣéyè.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ máa jò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí yóò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kẹfẹ́nu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní,
Ní gbé ní, ìkà kì í gbé.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
X2 Ultimate Herbal Mixture, ó dára fún fúnpá tó ga, má bora ẹ pa.
Ébà, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ò kéré nínú ara mo gbà. Fún mo lè gòkè mo lè sọ àwọn ẹ̀dá láyé. La fi ń lagun tantantan wípé tọ́jú ẹ̀jẹ̀ rẹ pẹ̀lú S2 Ultimate Herbal Mixture. S2 Ultimate Herbal Mixture. Egbòogi pọ́nbélé àpòpọ̀ fún ìtọ́jú ẹ̀jẹ̀ láì lọ́tí kankan rárá. Pẹ̀lú àbẹ̀wò àwọn ìjọba àti òǹtẹ̀ NAFDAC. It is absolutely good for the management of high blood pressure. Ní lọ́gán tá a bá ti gbé S2 Ultimate Herbal Mixture lóra. Ní gbogbo ìṣòro ìfúnpá gíga, àìróorun sùn, orí fífọ́, ara yíyún, ẹ̀jẹ̀ ríru, hypertension, ìdọ̀tí àti kòkòrò inú ẹ̀jẹ̀ gbogbo. Bá dóhùn gbàgbé. S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited, 002 Park Street, First Avent Junction, Ìdíẹ̀rù, Ayégún Road, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Bákan náà ló tún wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn, tàbí Asorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akálàwé, Ìbàdàn. Fàlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa káàkiri àgbáláyé, lè pè tàbí kẹ́ WhatsApp +234 704 709 0153 tàbí +234 806 400 0204. Bákan náà ní ẹ lè kàn sí wa látòrí diaspora number wa lórí +353 894 982 845. S2 Ultimate Herbal Mixture lóní káwọn yàmàyàmá kò lágọ̀ọ́ ara, ká lálàáfíà, kára wa dá ṣáká.
Ultimate Herbal Mixture náà ń wí, 100% natural herbal tí ò lẹ́lẹ́gbẹ́.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran ọmọ Yorùbá. Mo kí yín níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, gbogbo yín pátá mo kí láì kù ẹnì kọ̀ọ̀kan. Ọmọlúkà yín rèé o, gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbọ́ gbogbo ìgbà. Ta ni wọ́n ti ẹ̀ ń pè lọ́mọlúkà? Ẹyẹ méjì ò kì í jàṣà, Ọmọlúkà náà rèé. Ọmọlúkà náà dà, Ọmọlúkà náà rèé o. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ mi ní gbogbo ìgbà, mo kí gbogbo yín pápátá. Ẹ kú dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà yìí pé àwọn tó ń wo fídíò wa, oríṣi àwọn mẹ́rin ni. Oríṣi àwọn mẹ́rin ló ń wo fídíò wa. Àwọn tó jẹ́ pé nítorí ìran ọmọ Yorùbá ni wọ́n ṣe ń wo fídíò mi, àwọn kan nìyẹn, torí pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, wọ́n dẹ̀ fẹ́ gbọ́ pé kí ló ń lọ, kí ló ń ṣẹlẹ̀. Ó di kìíní. Ìkejì, òun ní ìran àwọn tó jẹ́ pé mo gbọ́ mo yà, pé kí ló ń àwọn náà rí gbà ọ̀rọ̀ tó ń tẹ̀lé. Àwọn ni àwọn kejì tó ń wo fídíò wa. Àwọn kẹta làwọn tí ò tiẹ̀ fẹ́ wa rárá, tó jẹ́ pé wọ́n fẹ́ wá wo àṣìṣe wa, wo mistake wa, kán lè rí yẹn dì mú, kán tún lọ fi sọ̀rọ̀. Àwọn làwọn kẹta. Tó parí ẹ̀, òun làwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ Ọmọlúkà dọ́bà. Tọmọlúkà bá ń kọ́, wọn wò ó. Tí n bá ṣe wọn á wò ó. Tí n bá rẹ́rìn ẹ ẹ ẹ, wọ́n á wò ó. Wọ́n ṣàfẹ́ràn Ọmọlúkà. Àwọn ìkẹrin nìyẹn. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, gbogbo wọn pátá ló ń contribute. Kò sí nínú wọn tí ò kì í kópa nínú ìrìn àjò yìí. Gbogbo wọn lèmi náà appreciate, àtàwọn tí ò fẹ́ràn mi, àtàwọn tí ò fẹ́ràn, àtàwọn tí ò fẹ́ràn, gbogbo yìí ni mo kí. Ẹ̀yin tẹ́ dẹ̀ dúró lórí òtítọ́, tẹ́ fẹ́ràn ìran ọmọ Oòduà, mo kí gbogbo yín, ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí S2 Herbal, ẹ kàn sọmọlúkà, ó wà ní rẹpẹtẹ àti kòdé pálípálí. Ó tọ́jú hypertension, ó tọ́jú diabetes, then gbogbo yànmọ̀yánmọ́ tó wà nínú ara, ó máa tọ́jú ẹ̀ pátápátápátá. Iṣẹ́ tí S2 Herbal, iṣẹ́ tó ń sọ lóríṣiríṣi, á clean gbogbo ìdọ̀tí inú ẹ̀jẹ̀, káwọ̀ ẹ̀tàn kára máa yúnyàn gbogbo ẹ̀ ìyẹn. Ìkan tún wà tó jẹ́ ìyẹn, ó máa ń jẹ́ kí ọ̀pá Mósè nà dáadáa, kó dúró dáadáa. Ẹ o, ìyẹn iṣẹ́ tó ní. Tó bá nílò ẹ̀, kàn sọ́mọlúkà lẹ́yìn, máa jẹ́ fi gbọ́sẹ́ wò yàyàyàyàyàyà o. Kàn gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò mí, YouTube ní, Facebook ní, TikTok ní, ó yẹ máa bá mi pín ètò yìí o. A tún fẹ́ gist ara wa, a tún fẹ́ bára wa sọ̀rọ̀. Ẹ kúkú mọ Ọmọlúkà yìí pé tí mi bá ti rí, mi ò ní sọ. Bí n bá sì rí, ẹnu mi ò ní dilẹ̀, ẹnu mi ò ní tẹ́kẹ́, màá sọ ọ́. Ìdí tí mo dẹ̀ ń sọ gbogbo ìgbà ni wípé gbogbo ẹ̀yin èèyàn mi, ṣé bá a ṣe fẹ́ máa wò tó dẹ̀ máa lọ rèé? Ṣé bá a ṣe fẹ́ máa wò kó máa lọ nìyí? Ó ní tí mo sọ lánàá, ṣùgbọ́n lénìí ó ní tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Ṣé bá a ṣe fẹ́ máa wòran kó máa lọ nìyí? Ṣé bí gbogbo ẹ ṣe fẹ́ máa tẹ̀síwájú rèé fún gbogbo ìran ọmọ Yorùbá? Ṣé bọ́mọ ẹlẹ́ran ṣe fẹ́ máa tọrọ egungun rèé? Ṣé bọ́mọ aláṣọ ṣe fẹ́ máa tọrọ àkísà wọ̀ rèé? Ẹ jẹ́ ká súnmọ́ bí kájọ bára wa sọ̀rọ̀. Èyí tẹ́ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi pín, ẹ ṣí, ẹ jẹ́ kó débi tó bá yẹ kó dé. Mo tún ní tuntun tí mo fẹ́ sọ.
Ibi tí mo dẹ̀ ń lọ gangan lénìí, mo fẹ́ a ní láti ṣíra wa létí. Ṣíṣíra wa létí tí mo wá fẹ́ ṣí yín létí lénìí, òun ni wípé ó bá ìbéèrè lọ. Ìbéèrè yẹn ni mo wá ní àlàyé tí mo fẹ́ ṣe lé lórí. Ìbéèrè yẹn dẹ̀ sọ wípé, ǹjẹ́ bí ìran Yorùbá bá a bá dá dúró, ìyà á lè jẹ wá bí ìyà ṣe ń jẹ wá nínú Nàìjíríà yìí? Ṣé ìyà lè jẹ wá bí ìyà ṣe ń jẹ wá nínú Nàìjíríà yìí? Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ máa bá mi ju comment síbẹ̀. Ẹ sọ pé ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá. Bó o bá dẹ̀ fẹ́ sọ pé ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá, sọ pé ìbùkún ni fún orúkọ ẹ, dárúkọ ẹ síbẹ̀, kó o kọ jáde ní comment, kó dẹ̀ like ẹ, kó dẹ̀ rí pé o share ẹ. Ṣé bí ìyà ṣe ń jẹ wá nínú Nàìjíríà yìí, ṣé ìyà lè jẹ wá bẹ́ẹ̀ tá a bá gbòmìnira? Ìbéèrè ni. Èmi wá fẹ́ yànnàná ìbéèrè yẹn fún yín kí n bá lè fi yín lọ́kàn balẹ̀, kẹ́ ẹ lè mọ̀ dájú sáká yìí pé bá a bá gba òmìnira, bá a bá dá dúró bí orílẹ̀-èdè, ìyà ò lè jẹ ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá wo Nàìjíríà tá a wà nú ẹ̀, ẹ rí i pé Nàìjíríà fúnra wọn ti dorí kodò. Nàìjíríà ti dorí kodò. Ọ̀rọ̀ Nàìjíríà gan ò yé Nàìjíríà mọ́. Ọ̀rọ̀ Nàìjíríà ò yé Nàìjíríà mọ́. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ bí adarí, ọ̀rọ̀ Nàìjíríà ò yé wọn. Kí ló ń ṣẹlẹ̀ yìí tẹ́ ń wò wá ní Facebook, tẹ́ ẹ̀ pín program? Ẹ bá wa pín, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá ní Facebook. Share, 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 share. God bless you. Ọ̀rọ̀ Nàìjíríà ò yé Nàìjíríà. Bàbá dẹ̀ ń sọ yí pé Nàìjíríà, à ń sọ nípa ìwọ àti èmi àti àwọn tó ń darí wa. Gbogbo wa yẹn pátá náà ń pè ní Nàìjíríà. Thank you, Millie Boy, God bless you. Nàìjíríà, ṣé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ní Nàìjíríà ni àbí iṣẹ́ ọwọ́ èèyàn? Bíbélì sọ pé tí Olúwa ní ilẹ̀, ayé gbogbo àti ẹ̀kún rẹ̀, tí Ọlọ́run ni, no doubt. Ṣùgbọ́n Ọlọ́run ló ṣẹ̀dá orílẹ̀-èdè. Ìbéèrè tí mo wá fẹ́ kẹ́ bira yín ni wípé, ṣé Nàìjíríà sórílẹ̀-èdè ni? Orílẹ̀-èdè. Kódà tẹ́ bá wo inú ìwé àwọn òyìnbó tó ń pè ní dictionary, ìwé atúmọ̀ òyìnbó tó ń pè ní dictionary, tẹ́ bá gbé jáde, ẹ ṣí nation, orílẹ̀-èdè lédè òyìnbó, ìtumọ̀ ẹ̀ lóyìnbó ní nation. Ẹ wá lọ sí, ẹ lọ bèrè tó ń pè ní nation nínú dictionary, yá túmọ̀ ẹ̀ fún yín yékéyéké wípé ìtàn pè ní nation, òun ní àwọn ẹ̀yà kan tí wọ́n jẹ́ ẹ̀yà kan, tí wọ́n ní èdè kan, tí wọ́n ní ìtàn kan àti àṣà kan. Ṣé ẹ rí gbogbo ẹ̀ bó ṣe kó papọ̀? A group of people with one history, one language, one culture. Ẹ wá bira yín, ṣé Nàìjíríà tá a wà nú ẹ̀ yìí, ṣó jẹ́ orílẹ̀-èdè pẹ̀lú translation tí Bíbélì gbé, tí dictionary yẹn tó gbé jáde fún wa? Ṣé àwa lè pe Nàìjíríà lórílẹ̀-èdè yìí? Èèyàn ò lè dá iṣẹ́ Ọlọ́run dúró, ẹ̀dá kan ò dẹ̀ lè bà iṣẹ́ Ọlọ́run jẹ́. Iṣẹ́ Ọlọ́run òun ni pé kó pín orílẹ̀-èdè, kó ṣẹ̀dá orílẹ̀-èdè. Ọlọ́run dẹ̀ ti ṣẹ̀dá orílẹ̀-èdè yẹn wọ̀nyẹn. Ó dá ìran Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, ó dá ìran Ìgbò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, ó dá ìran àwọn Haúsá àti Fúlàní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Ìran Yorùbá, a ní èdè kan, àṣà wa dọ́gba, ìtàn wa dọ́gba.
Everything ló fi hàn dájú pé ìran Yorùbá, orílẹ̀-èdè kan ni wá. Ṣùgbọ́n àwọn òyìnbó amúnisìn dé o, wọ́n kó wa papọ̀, wọ́n sọ wá di orílẹ̀-èdè. Wọ́n pè wá ní orílẹ̀-èdè, wọ́n pè wá ní country. Alhaji Tawa. Millie boy, thank you, God bless you. Yorùbá ní ilé tá a bá fi tọ́mọ, ìrí máa ń wó ní. Itọ́ ni wọ́n fi mọ ìpìlẹ̀ Nàìjíríà. Ó di dandan, ìrí ti ń wó. Kò sọ́gbọ́n tá a lè dá, kò sí májíìkì tá a lè ṣe, Nàìjíríà máa wó. Tá a bá sọ lọ́dọ̀ ẹlòmíì, wọ́n ní à ń ṣépè fún Nàìjíríà. Inú sọ̀rọ̀ ìpè, reality ni. Now, kẹ́ ẹ bá lè mọ̀ yí pé gbogbo àwọn leaders tẹ́ ẹ ní nínú Nàìjíríà yìí, àwọn wọ̀nyẹn gangan náà jẹ́ irinṣẹ́ fáwọn ọ̀tá tí wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́. Àwọn ni wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́ nínú ìgbèkùn tẹ́ ẹ wà yìí. Lára ọ̀nà tí wọ́n dẹ̀ gbà fi mú wa nígbèkùn, tí wọ́n fi kó wa sóko ẹrú, òun ni ẹ̀sìn. Ẹ̀sìn, religion. Kò sí ẹ̀yà náà lágbàáyé tó ya wèrè ẹ̀sìn tó Nàìjíríà, pàápàá jùlọ ìran Yorùbá. Majority nǹkan tá à ń pera wa lónígbàgbọ́ tá à ń ṣe tàbí tá à ń pera wa ní mùsùlùmí, àwọn gan tí wọ́n ní wọn ò dán irú ẹ̀ láṣà, wọn ò ṣerú ẹ̀. Ìdí ni wípé wọ́n ti wọnú ayé ọpọlọ ọmọ Yorùbá, wọ́n ti kó gbogbo ẹ̀ lọ, wọ́n wá kí ẹ̀sìn, wọ́n kì í bọbẹ̀. Bá a bá ṣe ń bí ọmọ wa làwa náà tún kó sí wọn nínú, ó ti wá wà nínú ẹ̀jẹ̀. Mo rẹ́ni tábẹ́ ń jà. Leaders, God bless you, thank you, God bless you so much, leaders. Kàbíyèsí, kàbíyèsí, God bless you. Ká máa bá ọmọ ẹ̀jà ó kọ̀ ó ka Bíbélì. You did not read your Bible. I will deal with you. You will not eat today. You will not this. Oh, ka Quran. So ti ka tírà Màrúfù, so ti ka tírà Baraka, so ti ka sura Surutu. Àwa bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi. Thank you, thank you, thank you, kàbíyèsí. God bless you for me. Thank you so much. I love you. A máa bọ́ ọmọ ẹ̀jà, kò ka suratu, kò ka tírà, kò ka Bíbélì, kò ṣe gbá. Whereas Ọlọ́run, God is one. Ìyà ń jẹ ìran ọmọ Nàìjíríà. Nàìjíríà leaders dìde, wọ́n mú ₦90 billion, billion naira, wọ́n láwọn fi subsidize àwọn tó ń lọ fún àjì. Ibi tí mo lọ gan-an nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́. Ṣé a fẹ́ sọ yín pé Ọlọ́run wà ní ilẹ̀ Mẹ́kà ju ilẹ̀ Yorùbá lọ ni? Ẹ̀yin àgbààgbà, àfáà, aláàjì gbogbo, ẹ̀yin ṣèyíkì gbogbo, ẹ súnmọ́ bí kájọ sọ̀rọ̀, kájọ ṣàsọyé. Ẹ̀yin olórí ẹlẹ́sìn gbogbo, ẹ̀yin G.O, ẹ̀yin daddy pásítọ̀ G.O, ẹ súnmọ́ bí kẹ́ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ṣé Ọlọ́run gún wá sí ilẹ̀ Mẹ́kà ju ilẹ̀ Ísírẹ́lì lọ ni? Àbọ́lọ́run gún wá sí ilẹ̀ Ísírẹ́lì ju ilẹ̀ Mẹ́kà lọ? Tàbí ká sọ wípé Ọlọ́run gún wá sí ilẹ̀ Mẹ́kà tàbí Ísírẹ́lì ju ilẹ̀ Yorùbá lọ ni? Ẹ jẹ́ á jọ bira wa léèrè. Kí ló wá dé tó fi wá jẹ́ wípé nítorí ẹ̀sìn A sì ń fìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àwọn olùgbèkùn. Ìdí tí mo ṣe tẹnumọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nìyẹn pé àfi tí Yorùbá bá dá dúró. Ẹ má ṣì mí gbọ́. Tí Yorùbá bá dá dúró, ìyẹn ò sọ wípé kò ní sí tó ń jẹ́ Kìrìsìtẹ́nì mọ́. Kò ìyẹn ò sọ wípé kò sí tó ń pé kò ní sí tó ń jẹ́ Mùsùlùmí mọ́. Rárá, freedom of religion, everybody ló ní. Bó ṣe wà nílẹ̀ Yorùbá nìyẹn, bó dẹ̀ ṣe máa wà nìyẹn. Kìrìsìtẹ́nì ni mí, kò sẹ́ni tó lè change mi kúrò nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí mò ń ṣe. Ọmọ ìjọ mímọ́ pọ́nbélé Cẹ̀lẹ́. I am original Cele boy. Let me put it that way. Mi ìfẹ́ sọ pé Cele man, Cele boy. Christian pọ́nbélé lèmi tí mo dẹ̀ gba Ọlọ́run gbọ́, mo gba Kristi gbọ́ pẹ̀lú, no doubt. Ṣùgbọ́n mo gbìyànjú nípa orí ọ̀fẹ́ Ọlọ́run fúnra ara ẹ̀ tó ṣẹ̀dá mi, tó ṣẹ̀dá gbogbo ayé, wípé mo gbọ́dọ̀ lè identify ìdánpè ní àṣà ìran mi sí ẹ̀sìn. Ìyàtọ̀ wà ní méjèèjì. Gbogbo ìgbà ni mo dẹ̀ sọ ọ́. Mo fi ìgbà kan mo wá, mo fún yín láwọn examples wípé ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ní àṣà tiwọn. Àwọn orílẹ̀-èdè tó ń pè ní Lárúbáwá lénìí, àwọn Arab, wọ́n ní àṣà tiwọn kó tó di pé Muhammadu dé. Mo challenge ẹ̀yin ṣèyí tẹ́ kẹ́kọ̀ọ́, tẹ́ mọ̀ nípa ìmọ̀ Islam, mo challenge yín, ṣé wọn ò ti ń wẹ́ láwàní kó tó di pé wọ́n bí Ànábì Muhammadu ni? Ṣé wọn ò ti máa fi irun gbọ̀n lẹ̀ tó máa kún yẹyẹyẹ bí eléyìí kán tó bí Ànábì Muhammadu ni? Mo challenge yín ni, kẹ́ ẹ sọ fún mi, ẹ̀yin tẹ́ ẹ bá mọ ìtàn nípa Arab. Gbogbo ẹ̀yà, gbogbo orílẹ̀-èdè ni wọ́n ní èdè, ni wọ́n ní àṣà tiwọn lọ́tọ̀ọ̀tọ̀ tí ò papọ̀ mọ́ ẹ̀sìn. Ṣé wọn ò ti máa borí kó tó di pé Muhammadu dé, Ànábì Muhammadu kó tó di pé ó dé? Ṣáwọn obìnrin ò ti máa borí? Bí ò bá tiẹ̀ tí ì sí àwọn ẹlẹ́hàá, ṣé wọn ò ti máa borí? In tó ti wà tipẹ́tipẹ́ ní Árábù ní àṣà wọn ní ìṣe wọn ní. Ṣùgbọ́n lẹ́nìí, nítorí pé a gba ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ àṣà àwọn orílẹ̀-èdè yẹn a gbà á papọ̀ mọ́ ẹ̀sìn wa, a dẹ̀ ń lò ó bí ẹ̀sìn, inú wa dẹ̀ ń dùn, a dẹ̀ believe pẹ́sìn ni. Tó bá rọ́mọ mùsùlùmí tí ò fi irùngbọ̀n lẹ̀, wàá rí mùsùlùmí míì a máa bú irú ọkùnrin bẹ́ẹ̀, á ní ìwọ òun ṣàbá irùngbọ̀n rẹ dà, ọ̀ ní irùngbọ̀n. Ṣé kò tí ń sí irùngbọ̀n? Àwọn aráàbù, ṣé wọn ò tí ń dá irùngbọ̀n sí kó tó di pé wọ́n bí Ànábì Muhammadu? Ọ̀pọ̀lọpọ̀ ìdí, ẹ lọ wádìí dáadáa, research tèmi ṣe, nítorí pé gbogbo ọ̀dọ̀ wọn desert ni. Ìdí tọ̀pọ̀lọpọ̀ wọn ṣe máa ń wé nǹkan sórí, tí wọ́n ṣe máa ń fi irùngbọ̀n lẹ̀ to protect their eyes nítorí dust. Nígbà tánábì Muhammadu dé, òun náà ń dárun gbọ̀n sí kẹ́rẹ́kẹ́rẹ́. Ẹgbàá mẹ́sìn, ẹ believe pé ara ẹ̀sìn ni, not knowing pé àṣà dẹ̀ ni. Ànábì Muhammadu ó yabì kan sọ́tọ̀ wípé ibí yìí o, màá máa sin Ọlọ́run níbẹ̀. Ibi tó yà sọ́tọ̀ tó lóun ti máa máa sin Ọlọ́run. Wọ́n ti flag program mi ní Facebook. Wẹ́ kò sí wàhálà, máa bá ṣe lọ. Ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀, ẹ̀ bá wa pín. Níbi tó yà sọ́tọ̀ lẹ́nìí, ibẹ̀ làwọn èèyàn ń pè ní Kàábà. Ibẹ̀ ló ti máa ń kírun, tó ti ń bẹ, tó ti máa ń ké pe Ọlọ́run. Àmọ́ bóyá ibẹ̀ ni wọ́n sin sí o, bóyá ibẹ̀ náà wá padà sin sí o, bóyá ó ní bíbẹ̀ ṣe, àmọ́ ṣùgbọ́n àmọ́ pé ìtàn sọ pé ibẹ̀ ni bàbá yẹn yà sọ́tọ̀ tó ti máa ń forí balẹ̀, tó ti ń kírun, tó ti ń ké pe Ọlọ́run. Lẹ́yìn bá gbéra bí ẹ lọ Kàábà, ẹ pò yí Kàábà, ẹ pò yí ẹ yí, ẹ ti ṣe àjò nìyẹn. Ẹ gun orí òkè Sámálógù, ẹ lọ sọ̀kò lu Sátánì, ẹ lọ sọ.
Ẹ lọ béèrè. Gbogbo ń dẹ́rí nílẹ̀ Ísírẹ́lì ti wà kó tó di pé wọ́n bí Kristi, kẹ́sì Kìrìsìtẹ́nì tó dé. Kò sí tó burú nínú ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa la gba àṣà àwọn orílẹ̀-èdè yẹn tá a gbé mọ́ ẹ̀sìn, tá a gbà á, tá a dẹ̀ believe pé ara ẹ̀sìn ni. Ṣùgbọ́n kí kan ni mo fẹ́ kí understand ni wípé kò sí gbogbo ìlú tó jẹ́ orílẹ̀-èdè tó great láyé tí wọn ò ní ọ̀nà tí wọ́n fi ń pe Ọlọ́run. Lọ sí China, wọ́n ní bí wọ́n ṣe ń pe Ọlọ́run wọn. Lọ sí India, bọ́n ṣe ń pe Ọlọ́run wọn. Lọ sí Japan, wọ́n ní bọ́n ṣe ń pe Ọlọ́run wọn. Oríṣiríṣiríṣiríṣi ẹ̀sìn ló ní gbogbo àwọn orílẹ̀-èdè wọ̀nyẹn ní. Aláwọn tó ń ṣe Buddha, Buddhism, aláwọn tó ń ṣe Judaism, aláwọn tó ń ṣe Hinduism. Àwọn India ló ní Hindu, àwọn China ló ní Buddha, àwọn Japan, àwọn ló ní Taoism, àwọn kan ló ní Spiritism, àwọn kan ló oríṣiríṣiríṣiríṣi. Wọ́n dẹ̀ bẹ Ọlọ́run, Ọlọ́run gbọ́ àdúrà wọn, wọ́n dàgbà. Ìtàn sọ wípé ní gbogbo àgbáyé, Japan, àwọn ló sì dàgbà jù. Wọ́n wọ 140, 150 lórí ilẹ̀ èèpẹ̀ kan tó kú. Wọn ò kì í pariwo Jésù Olúwa, Jehovah bàbá. Wọn ò pariwo ẹ. Wọn ní bó ṣe ń bẹ Ọlọ́run o, síbẹ̀ Ọlọ́run lọ́ra ẹ̀mí wọn, wọ́n dẹ̀ pẹ́ láyé. Orílẹ̀-èdè wọn dẹ̀ develop, ó ń grow, ìyà ò dẹ̀ jẹ wọ́n. Àwa tá a claim bá a mọ Ọlọ́run, a lọ gba ọlọ́run ọlọ́run wá, a lọ gba ẹ̀sìn ẹlẹ́sìn wá. Àwa yẹn gẹ́gẹ́ ni ìyà ń jẹ jù. Á jẹ ìyà láàárọ̀, á jẹ lọ́sàn-án, á jẹ lálẹ́. Tó bá sọ pé bó ṣe ń gbàdúrà ló fi yẹ kórílẹ̀-èdè great, Nigeria should have been the best country in the world. Gbogbo orí àpáta tó yẹ ká fi ṣe tourist attraction, ká fi powó wọlé, gbogbo ẹ ti di ibi tó ti ń sin Ọlọ́run, tó ti ń pe wọ́n ti sọ di ilé Ọlọ́run, ilé ẹlẹ́sìn. Gbogbo ilẹ̀ pátá dẹ̀ ní ti Ọlọ́run. Ìyẹn lèmi ń sọ fún yín wípé níbo lọlọ́run ò sí? Sọ fún mi, níbi gbogbo lọlọ́run wà. Tọ́pẹ́ Àlàbí kọ́ lórí, ó ní ibi gbogbo ló wà, ibi gbogbo ló wà. Mr. J Pro, God bless you, thank you for the gift. Ibi gbogbo lọlọ́run wà, gbogbo ilẹ̀ pátápátá Ọlọ́run gbébẹ̀. Ọlọ́run ló nílẹ̀, it is everywhere. Kí ló dé tó jẹ́ pé tó bá wà nínú ìgbèkùn, tó jábọ́ sínú ìgbèkùn níbi tó ti expect pé wàá lè escape, kí ló dé tó ń bẹ Ọlọ́run níbẹ̀, tọ́lọ́run dẹ̀ ń save life ẹ̀? Kí ló dé tí wàá wà nínú aeroplane lófurufú, tí aeroplane bẹ̀rẹ̀ sí ní ṣe bákan, tó fẹ́ jábọ́, wàá bẹ̀rẹ̀ sí dọwọ́ rẹ ẹ̀mí mi, wàá bẹ Ọlọ́run? Ó ṣeé ṣe kí aeroplane yẹn padà jábọ́ o. Tó bá jábọ́, kí ló dé tá a máa rà wọn tó survive, tí wọ́n á dẹ̀ pàpà gbọ́, Ọlọ́run á dẹ̀ gbọ́ àdúrà wọn, wọ́n á dẹ̀ survive, wọ́n á live? That is to tell you pé kò síbi tọ́lọ́run ò sí. Ẹ yé wá Ọlọ́run kiri mọ́. Ọlọ́run tẹ́ ẹ̀ ń wá lọ sí Mẹ́kà, ó wà nínú Nàìjíríà níbí. Kẹ́ ẹ ti bẹ̀ máa pe Ọlọ́run, kẹ́ ẹ wò bóyá kò ní gbọ́ yín. Kí ló dé tá à ń create churches? Àwọn èèyàn dẹ̀ wọ́n ń kúnlẹ̀, wọ́n ń gbàdúrà, àdúrà wọn dẹ̀ ń gbà. Torí pé kí ni? Ẹ pè níbi mímọ́ fọ́lọ́run, and you kneel down and pray to God, and God answered your prayer. That is to tell you pé kò síbi tọ́lọ́run sí. Àti rí ibi tí wọ́n ti ń ṣe eégún, igbó eégún tí wọ́n rà, tí wọ́n fi ṣe ṣọ́ọ̀ṣì tó ń pè ní mímọ́ fọ́lọ́run, dẹ̀ gbọ́ àdúrà níbẹ̀. Kí ló wá dé tó fi jẹ́ pé Ọlọ́run tí ò sọnù, ẹ̀ fi ₦5 million, 90 billion, ẹ̀ fi ń wá Ọlọ́run yẹn lọ sí Mẹ́kà tó ti tọ́ wá? Ìyà yìí máa continue àti jẹ wá Nàìjíríà ní ohun tí tá a bá gbọ́n. Nínú ìran Yorùbá, Nínú ìran Yorùbá, a ní bá a ṣe ń pe Ọlọ́run. Salam Dauda, ara ẹ̀ ò yá, ara ẹ̀ ò yá. So a ní bá a ṣe ń pe Ọlọ́run nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wojú mi dáadáa. Ìdí táwa ṣe ń pariwo yín pé Yorùbá gbọ́dọ̀ dá dúró. Èmi ò blame Mẹ́kà, mi blame Saudi Arabia. Tá bá sọ pé tẹ́ ẹ̀ bá san oye báyìí, ẹ̀ ní wọlé. Àwọn náà wọ́n náà ti tún ìlú wọn ṣe ni. Go to Saudi Arabia, ẹ lọ wo bí ìlú yẹn ṣe rí. Ìlú yẹn ti fọ́ ìkọjá là. Oríṣiríṣi àrà ni wọ́n ń dá. Owó yín ni wọ́n fi ń tún ìlú wọn ṣe. Ẹ wọbẹ̀, ẹ tún wọ́n tún máa wọlé fún yín. Wọ́n gba owó lọ́wọ́ yín, wọ́n tún fi tún ìlú wọn ṣe. Go to Saudi Arabia today. The tallest building in the world so far, ó wà ní Arab country ló wà, is in Dubai. Àwọn Saudi Arabia yarí pé láyé kò gbọdọ̀ sí Dubai, pé ọ̀dọ̀ wọn ló yẹ kó wà. Wọ́n ń kọ́ lọ́wọ́ báyìí. It is called Jeddah Tower. Jeddah, it's about 1 kilometre tall. Wọ́n dey develop. Mẹ́kà ò kì í ṣiṣẹ́ bọ̀, tóṣù bá parí, wọ́n gba salary. Èmi àwọn ẹ̀ mọ̀ pé tí ọba ní etí ọba lóko làwa. We have a lot of people there that are calling us. Mọ̀lúkà bó ṣe ń lọ rèé, bí ti ń lọ rèé, láì ṣiṣẹ́, bóṣù bá parí, wọ́n gba salary pàṣípàṣí, and they are enjoying dùn. Mọ́dẹ̀ lè fi gbogbo ẹnu sọ fún yín pé ṣẹ̀gán níbẹ̀ ó pọ̀ ju ti ìran Yorùbá lọ, ju ti Nàìjíríà lọ. Bí wọ́n ṣe ń ṣe, wọn ò ní ọ̀wọ̀ fún ẹ̀mí ní orílẹ̀-èdè tá à ń sọ yìí. At will, tó bá ṣẹ̀ níbẹ̀, wọ́n máa gbé orí ẹ̀, wọ́n bẹ̀ ní píọ́n. Tó bá kan pé kán gé ọwọ́ ẹ̀, wọ́n gé dànù ní sàríà ní kò sí pé wọ́n ní wọ́n ní. Tó o bá dẹ̀ bá wọn ṣiṣẹ́, wọ́n á fi ìyà jẹ tó bá ń dé gan-an, a máa wù ẹ́, wàá máa gbàdúrà pé kọ́lọ́hún mú ẹ dọ́ Ọlọ́run ni. Síbẹ̀ ẹ̀yin ń lọ, ẹ̀ lọ ń gbàdúrà ẹ̀ lọ fún wọn. Ẹlòmíà save owó tó yẹ kó fi ṣe business, kó soríire láyé, á lóun fẹ́ fi lọ Mẹ́kà. A ní ìsì compulsory nínú àlùkùránì pé èèyàn gbọ́dọ̀ lọ Mẹ́kà. Ó lè ó free jálè kó fi lọ Mẹ́kà, wà wọ̀ náà. Jẹ́ gbèsè kó fi lọ Mẹ́kà, inú iná ló ń lọ. Ẹ má rò pé torí pé mò ń dárúkọ Mẹ́kà, mò ń dárúkọ Mẹ́kà, mo tún sọ ti Jerusalem. Ẹni tẹ́ ẹ ń lọ Jerusalem pípípí, Jerusalem, the same thing ní gbogbo ẹ̀. But I don't blame them. Àwọn náà fẹ́ kí ìlú wọn dàgbà. Look at Israel. Wo orílẹ̀-èdè tá à ń pè ní Israel tí Jerusalem wà. Ẹ wo bó ṣe ń dàgbà sí, ẹ wo bí technology wọn ṣe ń great sí lójoojúmọ́. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ni pé gbogbo nǹkan tí Saudi Arabia ní tí wọ́n fi jẹ́ ńlá yìí, gbogbo ẹ̀ lẹ́yìn ọmọ Yorùbá ní. Israel ní tí wọ́n fi great, gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn Saudi Arabia ní dàgbà, wọ́n fi múnú ọmọ ìlú wọn dùn. Àwọn Israel ní tiwọn, wọ́n fi ń dàgbà sí lójoojúmọ́, wọ́n fi múnú ọmọ ìlú wọn dùn. Yorùbá ní tiyín, ẹ̀ rí lò, kò wúlò fún yín. Kàkà kó wúlò fún yín, orí olórí ló ń jẹ́. Inú ẹ̀yin ọmọ ìran Yorùbá dẹ̀ bàjẹ́ lójoojúmọ́. Ẹ mọ̀ tán pè ní pé èèyàn inú èèyàn bàjẹ́, ẹ̀rí ìyẹn kọ́ náà pè pé inú ẹ̀ dùn. Ẹni tí inú ẹ̀ ń bàjẹ́, ìwọ tó ò nírètí wípé in the next 2 years, tí ò sí ìrètí kankan mọ́ ẹ pé o lè ní àbápàdé débi kó ti fẹ́ ra kẹ̀kẹ́ tàbí mọ́tò, ìbànújẹ́ ni. Ìwọ tó jí láàárọ̀ kùtùkùtù tó ò nírètí pé nǹkan báyìí ni mo fẹ́ jẹ sùn lẹ́nìí, tí ò sí ìrètí, àwọn ò kì í ronú irú ẹ̀ lọ́dọ̀ tiwọn. Nǹkan fẹ́ jẹ in the next 40 years tó wà lẹ̀ ẹ pọ̀ ju tiwọn lọ, ṣùgbọ́n ìyà ń jẹ yín lójoojúmọ́ ni. And I keep on telling you, ìyà yẹn á máa jẹ yín náà lọ ni, àyàfi tẹ́ ẹ bá ṣe tó tọ́.
Gbé ìgbésẹ̀ tó tọ́ tó yẹ kẹ́ ẹ gbé, á máa pariwo ìyà yẹn ni. Èmi ò blame Saudi sẹ́ẹ̀. Ìbá wọn kan gba 1 trillion, ìbá wọn kan sọ pé gbogbo owó, gbogbo bọ́jẹ̀tì Nàìjíríà fọdún kan ní kẹ́ ẹ kó wá fún wa. Tẹ́ bá fẹ́ wá fi yín ṣàkọdé, wọ́n tún mú. Mo rántí ìgbà tán bá ń wọn gbọ́dọ̀ wá sí Saudi. Ó mà ṣe o. Ah! Anyway, Mami Florence Aimefere, God bless you, my mommy. Thank you so much. Bọ́lọ́rẹ́, God bless you. Mo ń sọ eléyìí, kì í ṣe pé mo kórìíra Kìrìsìtẹ́nì, kì í ṣe pé mo kórìíra Mùsùlùmí. Kò sí méjèèjì tèmi ò pọ́nlé, kò sí méjèèjì tèmi ò bá ṣe. Ẹ wá gbọ́ nǹkan tí Saudi níṣẹ́ tí wọ́n fi ń dá gbẹgbẹlúkẹ gbogbo ẹ̀ lẹ́yìn ọmọ. Ẹ jẹ́ kí wá já yín sí. Ǹjẹ́ ẹ mọ̀ yín pé lọ́dún kan ṣoṣo, ó lóye billions of naira tó ń wọlé sí Saudi? News tó jáde tó sọ yìí pé ìjọba wọ́n subsidize ní o, wọn ò sọ wípé oye tó lọ sí Saudi láti Nàìjíríà lọ́dún yìí pé 90 billion ò rárá o. Owó subsidy, kì í ṣe subsidy epo. Subsidy mìíní pé tí ìjọba tó wọ́n kọ́ ran aráàlú láti fi kún owó tí wọ́n fẹ́ fi ṣe kinní kan. Fún àpẹẹrẹ, owó tó yẹ kán fi lọ sí Mẹ́kà, million naira, ìjọba wípé ẹ̀yin ẹ lọ san ₦5 million, àwa ìjọba àbáyé fi mílíọ̀nù yẹn kún. Ìtẹ́ pè ní subsidy. Mílíọ̀nù tí ìjọba fi kún òun. Eléyìí tẹ̀yìn aráàlú san gangan kò tí ì sí lára 90 billion tí wọ́n san o, tí wọ́n ń sọ o, kò ì sínú ẹ̀ o. Èyí tí aráàlú san, so that by the time ìjọba máa rò ó gbogbo ẹ̀ papọ̀, ẹ wo iye tó lọ sí Saudi láti Nàìjíríà alone lọ́dún. Ẹ wá imagine kí ìran Yorùbá wá dá dúró. Ó di dandan, yìí náà ẹ ní Mẹ́kà àti yín nílẹ̀ Yorùbá, torí pé kí ni in tiwa òkúkú ń jọ wá lójú. Ẹ wo gbogbo àwọn Caribbean countries. I am talking starting from Mexico, even in United States we have Ọ̀yọ́túnjí in Ọ̀yọ́ State, Ọ̀yọ́túnjí. Ẹ tẹ̀ wá fi bẹ́ẹ̀ lẹ́ẹ̀ bẹ̀rẹ̀ láti tó fi wọ Haiti, Jamaica, tó fi wọ Brazil, tó fi wọ Sao Tome, tó fi wọ Argentina, tó fi wọ all those countries, tó fi wọ Chile, gbogbo orílẹ̀-èdè wọ̀nyẹn tó wà ní Southern America pátápátá. Ẹ wo bí gbogbo wọn ṣe gba ẹ̀sìn Yorùbá, bí wọ́n ṣe gba àṣà Yorùbá. Sẹ́yìn ròyìn pé tí Yorùbá bá dá dúró, tá a bá wo Ilé Ifẹ̀ ṣoṣo, tá a tún ibì kan ṣe bẹ̀, táwa náà sọ ní ibi mímọ́ fún Olódùmarè, ilé mímọ́ fún Olódùmarè. Ẹ má gbàgbé pé ní Ilé Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní ilé ajé. Ilé ajé wà níbẹ̀ tẹ́lẹ̀. Àwọn òyìnbó, àwọn British ló gbé ilé ajé yẹn kúrò ní Ifẹ̀ tí wọ́n gbé lọ sí UK. Ẹ̀yin tẹ́ wà ní UK lẹ́nìí, àbí mo parọ́? Ṣé kò sí ilé ajé ní UK? Ilé ajé wà ní UK, wọ́n gbé kúrò nífẹ̀, wọ́n gbé lọ. Ẹ̀yin náà ẹ ní ibi mímọ́ pè ẹ máa gbọ́ ẹ̀kan lọ́dún, wọn á fẹ́ wá sí ilẹ̀ mímọ́ ní Ilé Ifẹ̀, ilẹ̀ mímọ́ fún Olódùmarè. Ẹ àwọn náà wá, wọn á máa sanwó. President wọn gan wá, torí president tiwa náà ń lọ Mẹ́kà, ó lọ bẹ̀ tó lọ gbé aṣọ mọ́ra, tóun náà lọ Mẹ́kà, àdúrà ló lọ gbà ńbẹ̀ ló sọ fún wa. President tiwọn náà ní Brazil, òun náà á wá, akóṣẹ́ṣẹ́ ẹ fún, akósórí, akósọ́rùn, amúṣẹ̀kẹ̀rẹ̀ dání, àwa awọ ilé mímọ́ f'Olódùmarè ní Ilé Ifẹ̀, a san owó, a tún subsidize àwọn aráàlú ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbowó yìí, ẹ tún fi ṣe nǹkan rere nílẹ̀ Yorùbá.
Ẹ fi dá ilé iṣẹ́ sílẹ̀, ẹ fi ṣe títì tó dáa, ẹ fi ṣe omi tó dáa, ẹ fi ṣe ọ̀nà tó dáa, ẹ fi kọ́ nǹkan tó dáa. Ẹ̀yin ní àṣà wa ò jọ lójú. It's not a must. Kò sẹ́ni tó sọ pé ẹ̀sìn kẹta, ẹni tó bá tẹ́ lọ́rùn ló ń ṣe. I am a Christian down. Even Jesus Christ knows and he sees my heart. Ìpè òtítọ́ mo páyà ẹ̀, kò dẹ̀ sí ní tó máa yẹ. Mo nífẹ̀ẹ́ Olódùmarè mi wípé mi ò ń sọ oníyèméjì, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá là ń sọ nípa ẹ̀. A náà kírètì ilẹ̀ mímọ́ fún Ọlọ́run ní Ilé Ifẹ̀ òdáyé, Ifẹ̀ àtètèkọ́dá, Ifẹ̀ òòyè fún Ọlọ́run bẹ́ẹ̀ táwọn ará Amẹ́ríkà a máa wá lẹ́ẹ̀kan lọ́dún. Ẹ kò lè yé wa. Àwọn Amẹ́ríkà wọ́n ti ń ṣe babaláwo, wọ́n ti gba ẹ̀sìn babaláwo, wọ́n ti gba àṣà yẹn ń sìn. Wọ́n ti àwọn China, wọ́n ti ń gba èdè yín, wọ́n ti ń kọ́. Russia, wọ́n ti ń kọ́ èdè Yorùbá. Ó sì gbogbo èdè yìí ṣe ń ta wá lára nìyẹn. Tá a bá dá dúró èdè yẹn, àwọn náà fẹ́ wá kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀, a fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀, a fẹ́ mọ ohun tó ń lọ. Ṣùgbọ́n bá a ṣe ń sọ lójú ọ̀pọ̀lọpọ̀ olórí oníṣègùn ní mo tẹ̀lé ẹni tó sọ lójú mi, ó lọ́mọ lúkà ó láti máa ṣẹgbẹ́. Mo ń sọ, mò ń tún sọ ni, ìwọ tó bá mọ̀ pé mo wá bá ẹ, pé mo wá darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan lọ́dọ̀ ẹ, á dà wọ́n ẹgbẹ́ àwo ni tàbógbó ni tàbí ẹgbẹ́ ìmùlẹ̀ kankan, ẹni ẹgbẹ́ tó o bá ti jáde kó o wá sọ ọmọ Ọlọ́run ọba rínúròde olùmọ̀ràn kan òun bẹ̀ lórí ní orí nù ní ó rọ́kàn mi ó ráyè mi, kò sí ẹgbẹ́ tí mi ṣùgbọ́n mo mọ́dà o ìdè mi ò faramọ́ ni pé o ò lè gan Ọlọ́run lójú mi, ò ní bá ẹ rìn. O ò lè gan Ọlọ́run, o ò lè ṣátá Ọlọ́run, o ò lè gan Kristi lọ́dọ̀ mi. Ó ní mo ṣe máa ń wá àwọn tó máa pọ̀sì wọn ní Jésù, wọn ní is a scam, Jesus is a scam. Máa sọ fún ọ pé o ò lè bá mi ṣọ̀rẹ́, mi ò lè bá ẹ rìn. Ọmọlẹ́yìn Kristi ni mo gbàgbọ́ nínú ọ̀sìn tó wù Ọlọ́run kí n bá ẹ ìyẹn nìkan. Bó bí bá rí ẹni tó lóun oníṣẹ̀ṣe, bó bá ìgbà mi kọjá, máa kí máa bọ̀wọ̀ fún ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Islam, ẹ̀yin lẹ ń rí wọn gẹ́gẹ́ bíi pé wọ́n jẹ́ ìránṣẹ́ Sátánì. Wọn ò kì í ṣe ìránṣẹ́ Sátánì, ìránṣẹ́ Olódùmarè làwọn náà. Àwọn náà ń pe Ọlọ́run. A ṣe ráfà ìkà tó lè pààyàn ara àwọn àfáà tó jẹ́ pé wọ́n bá jókòó sórí awọ, wọ́n gbé àbí tíra, wọ́n gbé dání báyìí, wọ́n máa kà á ní àṣírí mú tí wọ́n bá máa kà á, wọ́n lè kà sí igi kígi yẹn gbẹ, wọ́n lè kà sí èèyàn kẹ́ni yẹn lórí ọ̀rọ̀ kó dẹ̀ kú, kò ní ṣubú lulẹ̀, kò ní ṣe á dúró bí eléyà dẹ̀ kú lórí ìnàró. Ara àwọn àfáà tó ń ṣerú ẹ̀ tí bá parọ́ ẹ̀ já mi pé lọ. Àwọn àfáà tó láwọn òkè ròrù wọ́n wà dáadáa. Ara àwọn wòlíì tó jẹ́ àràmọ̀ǹdà ni wọ́n, kò sí àrà tí wọn ò lè dá. Wọ́n dára títí wọ́n gbé odindi ẹyin, wọ́n gbé wọnú ike. Àrà kan ni wọ́n dá débẹ̀. Wọ́n ṣí, wọ́n kà á, wọ́n dá, wọ́n fi dára, wọ́n pò pọ̀, wọ́n gbé sínú iṣẹ́. Àní ti ṣẹ̀ṣẹ̀ ara wọn tó jẹ́ pé àwa fojú ìkà nítorí pé wọ́n jẹ́ ẹlẹ́sìn kẹta, à ń fojú wò wọ́n pé wọ́n jẹ́ ẹlẹ́sìn kẹta, wọn ò mọ Kristi, wọn ò mọ Islam, a dẹ̀ rí wọn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Sátánì. Mo ń garanti pé àárín nínú wọn tó máa rí Ọlọ́run ṣáájú ìwọ tó pera ẹ̀ ní Christian, tó pera ẹ̀ ní Mùsùlùmí. Bó ṣe wà yẹn tó ṣe jẹ́ pé kò tẹ̀lé Kristi, kò tẹ̀lé Ọlọ́run, kì í bá tẹni ẹlẹ́ni jẹ́. Wọn ò múṣẹ́ dọ̀dọ̀ ẹ̀ pé bá mi pa lágbájá, á sọ fún ẹ pé òun ò kì í ṣe. Wọn ò tiẹ̀ ní jẹ́ mújà sọ́dọ̀ ẹ̀ torí wọ́n ti mọ̀ pé kì í ṣe, kì í bá tẹ èèyàn jẹ́. Àwọn tí wọ́n so mọ́lẹ̀ tí wọ́n fẹ́ bá yé wọn jẹ́, àwọn lòun máa ń tú, àwọn ló máa ń gbà. Kò ní ṣògùn owó fún yàn débi tá ti ní kó lọ mórí olórí wá, kó ti tá ti ní kó lọ fá oko, fá ẹ̀pọ̀n, fá gbogbo ẹ̀ wá, kò ní dán wò. Gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ tí ó wà ní Bíbélì pé godliness, ìwà bí Ọlọ́run ló wà lọ́wọ́ irú wọn.
Tell me, bí irú ẹ̀dá bẹ́ẹ̀ bí ò ṣe ní rí Ọlọ́run ṣáájú ìwọ tọmọ ìjọ ẹ̀ jìyà, tí ìwọ dẹ̀ park mọ́tò millions dà sínú ilé, tó fi jọ ẹ dẹ̀ tọrọ ọ̀kadà, wọ́n ń gùn, wọ́n fi jíjẹ́ kán lè jẹun. You cannot sell one of your car kó o fi ra mọ́tò, kó o fi ra ọ̀kadà, kó o pè fún àwọn ọmọ church. Sọ fún mi, sọ àṣẹṣe yìí kàṣì ìmáàmù, òun bá àwọn èèyàn ẹjọ́, òun kàtírà, ó fi ń bá yá àwọn èèyàn jẹ́. Ìwọ tó ń dẹ́rù ẹ̀wà àti babaláwo tí ò ṣe irú kan tó jọ bẹ́ẹ̀, tó ń ṣe ìfẹ́ inú Ọlọ́run, sọ fún mi ẹni tó máa kọ́kọ́ rí Ọlọ́run. A lè fi jọ́ọ̀jì ẹnikẹ́ni, so a lè discriminate rárá nílẹ̀ Yorùbá. Àmọ́ Ọlọ́run kó tó di pé wọ́n gbé Kìrìsìtẹ́nì dé. Àmọ́ Ọlọ́run nílẹ̀ Yorùbá kó tó gbé Ìsìláàmù dé. Àmọ́ Ọlọ́run, Yorùbá ti ń sin Ọlọ́run kí ẹ̀sìn Ìsìláàmù tó dé. Yorùbá dùn máa rè wọ́n gbé ẹni ẹ̀sìn kankan dé. Ìtàn Yorùbá ó sọ̀rọ̀ nípa Ẹ̀là. Ta ni Ẹ̀là? Oríkì Ẹ̀là kan sọ pé ẹni ṣojú ṣe mú òòṣà ní mọ́ọ̀sì, adáni bó ti rí òòṣà ní mọ́ọ̀sì. Ẹ má bínú, mi ṣe babaláwo o. Inú ìwé àṣà àti ìṣe Yorùbá ni mo ti rí o. Tí n bá kí oríkì Ògún, inú ìwé àṣà àti ìṣe Yorùbá mo kà á nígbà mo fẹ́ ṣe WAEC lọ́dún náà lọ́hùn-ún, inú ẹ̀ mo ti rí o. Mi kì í ṣe oníṣẹ̀ṣe, Christian ni mí. Ní báwo ló ṣe ń kí ẹ̀ là wípé ẹni tó ṣó, ẹni tó dá wa bá a ṣe rí, that is, òun ló mọ wá tálẹ̀ là. At least ìtàn sọ wípé Nàìjíríà ní 1842 ní Christian wọ Nàìjíríà. I don't think it's up to 200 years. 1842 kò ì pé 200 years. Islam wọ Nàìjíríà ní around eighteen something náà dáa ní Islam wọ Nàìjíríà, kò ì pé 200 years. That is to tell you pé a ti ń sin Ọlọ́run, a ti mọ Ọlọ́run, a ti mọ Olódùmarè tá a ti ń pè é. Ọ̀nà tá a fi ń pè ló yàtọ̀ sí eléyìí táwọn òyìnbó gbé wá. Yorùbá, tá a bá dá dúró, gbogbo àwọn nǹkan ògo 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 tọ́lọ́run ṣe sílẹ̀ Yorùbá kò lè farahàn. Mo sọ fún yín, Yorùbá tí nìkan ló owó tẹ́ ẹ máa ná fún dídí ọdún kan tó yìnbó ń pè ní budget, èyí ẹ̀ budget yín guarantee yín. Orílẹ̀-èdè Turkey, mo sọ fún yín náà, ìgbà kan wà tí wọ́n ní tí Turkey dìde tán láwọn fẹ́ generate $50 million, was it million or billion? Generate $50 billion from tourism alone, ètò ìgbafẹ́. And when we are talking of tourism, àwọn Saudi, wọn ò ní tourism kankan ju Mecca, àwọn yẹn hajj. Àwọn Israel, wọn ò ní tourism ju Jerusalem lọ, pilgrimage tó ń lọ. Turkey, wọn ò ní tourism yìí náà níbẹ̀. Òkè ìdílé kan wọ́n ṣáà ṣe pé ẹ ṣáà wá àti tí òkun wọn níwọ̀nba náà wọ́n rí wọ́n ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá mọ nǹkan tọ́lọ́run pèsè fún ìmọ̀ wa mọ̀ pé mi ò sọ̀rọ̀ ọ̀rẹ́ wọn kò kàn jáde, mi ò sọ̀rọ̀ nípa yẹn. Mi ò sọ̀rọ̀ nípa mineral resources tó wà nínú ilẹ̀, gold yín, gold yín, diamond yín, limestone yín, alkali yín, bitumen yín, many things like that. Mi ò sọ̀rọ̀ nípa yẹn rárá. Epo petroleum, mi ò sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ń sọ̀rọ̀ nípa wípé káwọn èèyàn ṣáà wá kan gbafẹ́ kan tún lọ lọ́dún ẹ̀ pọ̀ owó tẹ̀ mọ́ ná lọ́dún lórí tourism lọ. Gbogbo kíní wọ̀nyí ní Nàìjíríà ò jẹ́ kó ṣiṣẹ́.
Nàìjíríà ò jẹ́ kó function. Ìyà dẹ̀ ń jẹ yín. Tó yẹ kẹ́ ẹ lájá sílé kẹ́ ẹ máa fọwọ́ kò gbẹ́ni? Tó yẹ kẹ́ ẹ lájá sílé kẹ́ ẹ fọwọ́ kò gbẹ́ni? A ní gbogbo nǹkan tí ò fi yẹ kí ìyà jẹ ọmọ Yorùbá ní gbogbo àgbáńlá ayé. Àwa ni ìyà jẹ jù. A gbọ́dọ̀ tọ́ra wa, àwa ni ìyà jẹ jù, torí ẹni tí ò ní, ó mà pé òun ò ní. Ẹ jẹ́ ká ronú. Tí bá ń sọ̀rọ̀, mo mọ ohun tí mò ń sọ. Nàìjíríà wò yín sùsù, ó lóun fi nine sá ẹ ní Brazil, gbogbo àwọn tó wà ní Barbados, tó wà ní Jamaica, tó wà ní Haiti, tó wà káàkiri, kí gbogbo wọn yẹn náà sọ pé àwọn ń bọ̀, àwọn fẹ́ wá. Kódà ẹlòmíì ti lọ hajj yẹn, ó tún padà lọ. Wọ́n ń pè yẹn ní lesser hajj àbí umura. Umura, wọ́n á tún gbéra, wọ́n tún lọ umura. Ẹlòmíì ọdọọdún ló máa lọ sí umura. Ara àwọn náà tá máa ṣe bẹ́ẹ̀, torí ẹni tó wà ní Brazil tó dẹ̀ ń practice iṣẹ́ babaláwo ń bẹ̀, á fẹ́ tẹ Ilé Ifẹ̀ níbi tí iná pè ní Ifá tó ti bẹ̀rẹ̀. Á fẹ́ tẹ Ilé Ifẹ̀ níbi tí Ifá ti bẹ̀rẹ̀. Sọnù ẹ mọ̀, ká bá sọ̀rọ̀ babaláwo, òye òye yín ẹ̀gbọ́n tó bí. Ẹni ẹ̀rí ẹ pè ní bàbá o, ẹni ẹ̀rí ẹ pè, ẹni ẹ̀rí ẹ pè ní bàbá o, ẹni ẹ̀rí ẹ pè ní bàbá. Ọ̀rúnmìlà ń lọ sọ́run, kò padà mọ́ o. Ẹni ẹ̀rí ẹ pè ní bàbá. Nígbà tásìkò tó tọ̀rúnmìlà fẹ́ kú, àwọn ọmọlẹ́yìn ẹ̀ wá bá wọn ní, "Bàbá, ta la fẹ́ tẹ́ ẹ bá wà lọ sí i, ta la fẹ́ máa pè?" Lọ ń tòun òun parí ìrìn àjò yìí, ẹni ẹ bá rí, ẹ pè é ní bàbá. Ti ń tẹ̀lé Ọ̀rúnmìlà, òun náà ṣe ń pè wọ́n ní bàbá. Ẹ lè rí ọmọ aláwo abẹ́tí ọmọ aláwo rí, abẹ́tí gbọ́ yẹyẹ aláwo rí? Babaláwo ni wọ́n ń rí. Gbogbo everybody tó bá ti ń tẹ̀lé, òun náà ń pè ní babaláwo. Ẹ má jẹ́ kó jẹ yín lójú. Inú TikTok lèmi náà ti rí, inú TikTok lèmi, ṣùgbọ́n mo mọ̀ kó ti tọ̀ ni. A sọ nǹkan nù Yorùbá. Ẹ̀yin èèyàn mi, ẹ dìde, ẹ ronú. We cannot continue like this. Ẹ jẹ́ ká dìde. Ọlọ́run kẹ́ wa. Ó gba inú mi pé Ọlọ́run kẹ́ ìran Yorùbá ju ìran Ísírẹ́lì lọ. Ọlọ́run kẹ́ ìran Yorùbá ju Sáúdí lọ. Ẹ gbàgbé epo lọ. Ṣé wọ́n ní nǹkan mi jù wá lọ ni? Àìmọye tá a ní jù wọ́n lọ. Epo làwọn ní jù wá lọ. Ṣé wọ́n ní bitumen jù wá lọ ni? Bitumen ju Saudi lọ. Àwa ní second largest deposit of bitumen. Epo, okay, epo ò ní pẹ́ tán. A ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan jù wọ́n lọ. Àwa là ń wò pé àwọn ní nǹkan lépo jù wá náà ní àìmọye nǹkan tá a ní jù wọ́n. A ní góòlù jù wọ́n lọ. Wọn ò tiẹ̀ ní góòlù. Góòlù onígóòlù làwọn ń kó wá sọ́dọ̀ wọn, owó wọn náà fi ń rà á. We have many things tó máa jẹ́ kí Yorùbá great. Mo ti sọ nǹkan márùn tó máa mú orílẹ̀-èdè great lágbàáyé, mo ti sọ fún yín rí. Ẹ lọ wo fídíò yẹn. Tó bá ṣeé ṣe, mo lè tún padà wá lọ́la, ọjọ́ Monday, máa tún wá tún palẹ̀ fún yín. Fún ẹ̀yin dẹ́ ń wò mí fúngbà àkọ́kọ́, máa ń yànnàná ẹ̀.
Kó lè yé yín dáadáa. Yorùbá, ẹ dìde. Tá a bá jọ dìde, tá a jọ gbárùkù ti iṣẹ́ òrìṣà, kò sẹ́ni tó ní kó fẹ̀sìn ẹ̀ lẹ̀ kó lọ máa ṣe òrìṣà rárá o. Ó free láti ṣẹ̀sìn tó wù ẹ́. Mo sì máa lọ Jerusalem, màá sì lọ bẹ̀, èmi náà lọ. Ẹni tí mo gbàgbọ́ yẹn, màá lọ bẹ̀. Àwọn tó wà ní Haiti, tó wà ní Jamaica, wà ní Barbados, wà ní Dominican, táwọn náà gbàgbọ́ nínú Ọ̀rúnmìlà, àwọn náà máa wá sílẹ̀ Yorùbá, kan wá sílẹ̀ Ọ̀rúnmìlà yẹn. Mo ṣáà ti rí ọmọ Yorùbá, ọmọ Saudi rí tó lòun ò kì í ṣe Muslim, ó ní Christian lòun. Mo rí dáadáa. Kódà bàbá mi Sheikh Akéwùgbà Gold bẹ́ẹ̀ sọ́rí mò ń ti pàdé nínú mọ́ aeroplane rí. Èmi gan ti rí rí tó lọ́mọ gbòòwò dẹ̀ kì í ṣe Muslim. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní Christian lòun òun. Mo ti rí rí dáadáa, mo bá pàdé rí lẹ́kọ̀ọ́. I am not a Muslim. I am. He's from Saudi Arabia tó dẹ̀ ṣe Muslim. Ìwọ náà wà lẹ̀ yóò bá gbàgbọ́ nínú Ifá Ọ̀rúnmìlà, wọ́n á wá látọ̀hún náà, wọ́n á sanwó wọlé náà wá sílẹ̀ mímọ́. Ìwọ tó jẹ́ kíní kan wà á lọ sí ilẹ̀ mímọ́ tiẹ̀ náà, kò sí tó burú nínú ẹ̀. Tó o bá gbéra tó ń lọ sí ilẹ̀ mímọ́, débi fẹ́ tí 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 débi ti fẹ́ fọ́ dé bọ́ dànù. Star Baba T, mo ti sọ mọ́lẹ́pọ̀ nìkan ni wọ́n ní jù wá lọ. Petrol wọ́n ní jù wá lọ. Ẹ má dá òtẹ́ lọ jù wá. Wọn ò ní gold jù wá. Wọn ò ní bitumen, wọn ò ní jù wá. Wọn ò ní limestone jù wá. Òkúta tó fi ṣe cement, wọn ò ní. Òkúta tó fi ṣe glass, wọn ò ní jù wá. Wọn ò ní jù wá. Lithium tó fi ṣe battery, wọn ò ní jù wá. Many things like that wọn ò ní. Àwa dẹ̀ ní jù nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n síbẹ̀ ìyà ń jẹ wá. Ìyẹn mo ṣe ní kẹ́ ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, arise. Ẹ jẹ́ ká ja ìjà yìí pé kí Yorùbá dá dúró. Ẹ jẹ́ kí Yorùbá dúró lọ́tọ̀, ká lè mójútó gbogbo nǹkan wa wọ̀nyí, ká lè lò ó kó lè wúlò fún wa káwa gan tó lọ, kó tó nípa máa ń do báyìí láwọn ọmọ wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká jìyà. Jẹ wá báyìí, àwọn bàbá wa ti jẹ́, àwọn náà ń bìlífù bá dáadáa, wọ́n fi wá lẹ̀. Bí ìyàmú ẹlòmíì jí láàárọ̀, kò mọ tá jẹ sùn. Tí mò ń sọ̀rọ̀ fún yìí, mo fi ayérayé búra fún gbogbo ilé tó ti wá ká ebi ń pa òun, kò sí táwọn máa jẹ ìdí bá ṣàfẹ́ fún òun kí tà fún òun sẹ́. Fi Ọlọ́run búra fún yín lẹ́ẹ̀ni, mo ti sọ ìdí nọ́mbà mi. People are suffering. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rí? Kò yẹ kí a jẹ wá, kò yẹ ká mọ ìyà rárá pẹ̀lú tọ́lọ́run ṣe fún wa nílẹ̀ Yorùbá. Kò yẹ ká mọ ìyà, kò yẹ ká rí ìyà. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa o. And that will be all for today. Ó pẹ́ tí mo ti wá ṣàlàyé márùn tó máa mórílẹ̀-èdè great. Ọ̀pọ̀lọpọ̀ yóò tí ì borí. Màá wá sọ lọ́jọ́ Monday tí mi bá sọ lọ́la. Bẹ́ẹ̀ ni mo máa tún yàn fún yín kẹ́ẹ̀jẹ̀ torí yín lè sí. Yorùbá ní ògo, ẹ̀yin lẹ ń sọ ògo nù. Kọ́tì ẹ ìbùkún ní fórílẹ̀. Thank you so much. Bless you. Ọmọlúkà is my name. Ẹ̀yin tẹ́ bá nílò S2 Herbal, ẹ kàn sọmọlúkà. Ẹja wa ń bọ̀ lọ́nà láìpẹ́ yìí. Ẹ̀yin tẹ́ bá nílò, ẹ sọ fún wa, a máa supply yín. Bákan náà lóyin, oyin náà wà. Oyin ò pọ̀ ńlẹ̀ mọ́, àsìkò tó yin táwọn oyin ó ti ń lọ. So but ìwọ̀nba díẹ̀díẹ̀ tó wà, tó bá need oyin ògidì, ẹ sọ fún wa ká supply yín. Àwa mọ tán pè lóyin o, oyin wa o. Mo lè fún yín ní seven identify pure honey. Oyin máa ń póríṣi bíi mẹ́ta. Oyin natural honey gidi wà, oyin inú ìgàn ẹ̀gàn lọ́hùn lọ́hùn ó wà, oyin tí wọ́n sìn tó jẹ́ hybrid ó wà. Then àwọn oyin kan tún wà tó jẹ́ pé oyin tí ò gbó tí wọ́n máa ń kó. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta ló yàtọ̀ síra.
But gbogbo wọn pátá náà ní nǹkan tó fi ń identify. Kí ìṣòyí tó bá lọ fall victim, wà ní diabetes ọ̀sán gangan. Tó bá ní the pure natural honey kan sọ mọ́ kọ́ tiẹ̀ jáde pé ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.